Ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní ṣe pẹ̀lú ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà NPFL ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ṣe àfikún owó oṣù tí àwọn òṣìṣẹ́ tí ó jẹ́ eléré ìdárayá tí wọ́n yóò máa kópa níbi ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà fún ti sáà yìí. Àwọn tí ọ̀rọ̀ náà kàn láti rí àwọn adarí ayò lórí pápá àti àwọn ènìyàn mìíràn tí wọ́n yóò máa ṣe àmúlò wọn níbi ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága fún àjọ NPFL, Gbẹ́ngà Ẹgbẹ́lẹ́yẹ, ló kéde àfikún owó yìí pé yóò máa gbìnàyà lójú ẹsẹ̀. Ó sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ló wáyé láti rí i pé àwọn òṣìṣẹ́ níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL ni wọ́n rí ohun tó nítumọ̀ gbà gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ojúṣe wọn. Ẹlẹ́gbẹ́lẹ́yẹ wá sọ di mímọ̀ wípé àwọn tí ń bá àwọn ènìyàn kan sọ̀rọ̀ láti rí i pé ìlọ bíbọ̀ àwọn adarí ayò lórí pápá àti àwọn agbábọ́ọ̀lù ló jẹ́ ìrọ̀rùn. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù tó gba ife ẹ̀yẹ Nigeria Premier Football League kẹ́yìn, ìyẹn Rangers, ni wọn yóò máa bẹ̀rẹ̀ ìdíje náà níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Economics Warrior ní ọjọ́ Àbámẹ́ta fún ti sáà tuntun. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ní àsọyé ọ̀rọ̀ pẹ̀lú ọmọ orílẹ̀‐èdè Germany tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bruno Labbadia, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde lọ́jọ́ Ìṣẹ́gun òní láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé fún àjọ NFF, Mohammed Sanusi. Ló sọ di mímọ̀ wípé àjọ NFF àti ìgbìmọ̀ rẹ̀ ni wọ́n ti bu ọwọ́ lu arákùnrin yìí tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá ọmọ orílẹ̀-èdè Germany, ọ̀gbẹ́ni Bruno Labbadia, gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles lójú ẹsẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá yìí ni ó ti ṣiṣẹ́ pọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù bíi Hertha Berlin, Stuttgart àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Wolfsburg, Hamburger, Bayer Leverkusen. Bákan náà ló ní ìwé àṣẹ láti ọ̀dọ̀ àjọ UEFA. Ní báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá gbé iṣẹ́ náà fún wọ́n ti pọ́n ní dandan fún wípé akọ́nimọ̀ọ́gbá yìí gbọ́dọ̀ ṣe dáadáa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ fún ti ìdíje ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2025, nígbà tí wọ́n máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, kí wọ́n tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda lọ́jọ́ 10 oṣù kẹsàn-án ní ọdún yìí. Bí ẹ kò bá gbàgbé ìpè ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa gbá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti lè perégedé sí ibi ìdíje náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù náà ọwọ́ àárín gbùngbùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà John Mikel Obi, ló ti fi èsì sí ọ̀rọ̀ tí Nicolas Jackson fi sọ òkò ọ̀rọ̀ sí wípé kó gbẹnu rẹ̀ sàn látàrí bí John Mikel Obi ṣe bu ẹnu àtẹ́ lu agbábọ́ọ̀lù náà ṣáájú wípé ó máa ń san àwọn àǹfààní nù. John Mikel Obi ló ti wá dá arákùnrin yìí lóhùn wípé tí arákùnrin yìí bá ń gbá góòlù wọlé lóòrèkóòrè, òun yóò dákẹ́ láti má bá wí mọ́. John Mikel Obi ló sọ di mímọ̀ wípé nǹkan tí Jackson ṣe yìí ó kù díẹ̀ káàtó, àti wípé òun kò bá wí nítorí àwọn nǹkan kan bí kò ṣe nítorí àwọn àǹfààní èyí tí ó máa ń pàdánù lọ́pọ̀ ìgbà. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé òun kò ní tẹsẹ̀ dúró láti má bá wí kó lè jáwé sóbì kó sì lè máa ṣe dáadáa lọ. John Mikel Obi wá sọ di mímọ̀ síwájú níbi ètò rẹ̀ níbi tó ti sọ di mímọ̀ wípé òun nífẹ̀ẹ́ agbábọ́ọ̀lù yìí, tí ó bá lè máa ṣe ohun tí òun fẹ́, òun yóò máa gbóríyìn fún lóòrèkóòrè.
Ẹni tó ti jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Portugal tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr, Cristiano Ronaldo ló ti ṣe àfọ̀mọ́ ọjọ́ iwájú rẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, níbi tó ti sọ di mímọ̀ wípé nígbà tí òun yóò máa fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, òun kò ní sọ fún ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ṣáájú ní ọjọ́ àná. Bí ẹ kò bá gbàgbé ìpè ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal, ìyẹn Martinez, ló ti sọ di mímọ̀ láìpẹ́ ìpè Cristiano Ronaldo òun ni ó sì wà lójú ọpọ́n báyìí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal níbi bí wọ́n ṣe ń palẹ̀mọ́ fún ìdíje líìgì àwọn orílẹ̀-èdè àgbáyé. Cristiano Ronaldo ló ti wá sọ di mímọ̀ pé lásìkò yìí òun kò ronú ìgbésẹ̀ láti fi ẹ̀yìn tì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àti pé tí òun bá fẹ́ fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, òun kò ní bá ẹnikẹ́ni sọ, yóò sì já ìyàlẹ́nu fún ọ̀pọ̀ àwọn ẹlòmíì. Lákòótán ni Cristiano Ronaldo sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé tí òun bá láǹfààní láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá, ó ṣeéṣe kí òun má ṣe dáadáa gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù èyíkéyìí tí òun bá láǹfààní láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá náà. Ìròyìn ti sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù Lionel Messi ni yóò máa pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Argentina gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa kópa níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chile, Colombia. Wọ́n ní ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Paul Dybala òun ni wọ́n ti pè báyìí láti wá rọ́pò Lionel Messi nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Lionel Messi ni kò tí ì láǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Inter Miami láti ìgbà tó ti ní ìfarapa, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 láti na orílẹ̀-èdè Colombia níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje Copa America. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú ni pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina ni wọn kò ní sí pẹ̀lú Angel Di Maria lẹ́yìn tí òun ti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè Argentina ni wọ́n sì ń léwájú lápá ọ̀dọ̀ tí wọ́n ní túmọ̀ wípé wọn yóò máa fi àǹfààní yìí pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí yóò máa wáyé ní orílẹ̀-èdè United States, Canada àti Mexico. Lákòótán, ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal, Neymar Jr ló ti sọ di mímọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni wọ́n gbé kiri wípé òun fẹ́ padà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bí ẹ kò bá gbàgbé pé Neymar Jr òun ló sì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal lédè Saudi Arabia lásìkò yìí, bó tilẹ̀ jẹ́ pé ìfarapa kò jẹ́ kó láǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Láìpẹ́ yìí ni àwọn èèyàn kan ti ń gbé ìròyìn káàkiri pé ó ṣeéṣe kí Neymar Jr kó padà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ajé àná láti ọwọ́ ẹni tí ń ṣe aṣojú rẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal ni wọn kò ní lọ́kàn láti ta Neymar Jr, àti pé Neymar Jr ní inú rẹ̀ ń dùn lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal, àti wípé kò ní láǹfààní láti kúrò lásìkò yìí. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé irọ́ tó jìnnà sí òtítọ́ òun ni àwọn èèyàn kan ń gbé káàkiri ní pé Neymar Jr ló fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.